Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí wa káàkiri gbogbo àgbáńlá ayé o, ọ̀dẹ̀ ọ̀dà bí. Jíjí tá a jí láàárọ̀ yìí, ìbànújẹ́ kéré ó tóbi kò ní wá wa rí. Gbogbo ọ̀nà táyọ̀ máa fi gbà wá ọmọ ènìyàn rí láyé, ayọ̀ àti ìbùkún yóò fi lé wa ṣe ibùgbé o. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nù ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Mo fẹ́ kọ́ wa ní òmọ̀ ẹ̀bẹ̀ àgbà. Mo ti fún wa ní oríṣiríṣi òmọ̀. Sórí òmọ̀ eléyìí, mo ti fún wa nírú ẹ̀kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ní ẹ gba oríṣiríṣi. Pàápàá jùlọ ó wúlò fún ìwọ tó bá jẹ́ dókítọ̀, ìwọ tó bá jẹ́ wòlíì, àti ìwọ tó bá jẹ́ irú iṣẹ́ ọwọ́ yòówù tó lè máa ṣe, ó dáa pọ̀. Iṣẹ́ yìí dáa. Ó dáa gan ni, ó dáa gan ni, ó dáa gan ni. Ẹ bá ń tọ́jú ẹyẹ kàro, ẹyẹ àwòdì, ẹja òjìjí tó pé pérépéré dáadáa. Ẹja òjìjí yẹn yóò wá jẹ́ ààyè. Orí olóńgbò tó pé pérépéré, orí ikún, orí òkété tòun tàṣẹ rẹ̀, ojú ajá méjèèjì, ojú àgùntàn méjèèjì, èkúté ilé odidi kan, odidi ẹyẹ kòwé, ìyẹ́ agbe 16, ìyẹ́ àlùkò 16, ìyẹ́ ẹgún 16, 16 16 ní jẹ́ bẹ́ẹ̀. Owó ẹyọ tí ò lújú 16, owó ẹyọ tó lújú 16. Ìtànná elégédé lọ́pọ̀lọpọ̀, ẹ tọ́jú ẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì tó ti pọ́n tí ó là níbì kankan 16. Ṣé rí owó ẹyọ yìí? Ṣé ẹ mọ̀ pé ìtọ́lajú 16 ni? Èyí tí ò lajú náà 16. Ẹ mú owó ẹyọ kọ̀ọ̀kan, èyí tó lajú, ẹ kì í bọnú ọ̀gẹ̀dẹ̀ kọ̀ọ̀kan. Ẹ wàá mú èyí tí ò lajú, èyí tó lajú, ẹ kì í bọnú ọ̀gẹ̀dẹ̀ kan lójú yìí. Lẹ́gbẹ̀ẹ́ kejì, èyí tí ó lujú, ẹ kì í bọ̀, èyí tí ò lujú, ẹ kì í bọ̀ lẹ́gbẹ̀ẹ́ yìí. Bẹ́ẹ̀ ti ṣe gbogbo ẹ̀ nìyẹn. Tá a bá ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ tán kọ́, a bá pa gbogbo ẹ̀ pọ̀, ó dínú agbada. Ṣé ẹ rí lára ọ̀gẹ̀dẹ̀ yìí kan náà? A fi ìkódẹ kọ̀ọ̀kan gún kọ̀ọ̀kan, á kì í bọ̀. Ìkódẹ yẹn á kì í wọnú ọ̀gẹ̀dẹ̀ kọ̀ọ̀kan, á kì í wọ̀, á kì í wọ̀, á kì í wọ̀ ara ẹ̀ káàkiri. Odidi atare 16. Ẹ ti ṣe é tán. Ọyẹ ẹ jó. Tẹ́ ẹ bá jó tán, ẹ̀kọ́ eléwé kan, ó là méjì. Tó bá là méjì, ó mú ẹ̀gbẹ́ kan, ó fi fọ́ ẹ̀kọ. Odidi awọ àgbọ̀nrín, awọ ìgalà, ó jókòó lórí ẹ̀, ó fẹ̀yìntì ògiri, ó fi fọ́ ẹ̀kọ, ó gbé mu. Tó bá fi ọwọ́ ọ̀tún fọ́kọ, ó gbé fún ọwọ́ òsì. Nínú igbá àdému, ó fọwọ́ òsì gbé mu. Ó sì lè fọwọ́ méjèèjì kó fi gbé mu. Ọwọ́ rẹ̀ méjèèjì ó lè fi gbé mu. Tó bá wù ọ́, ó wá ju igbá yẹn sílẹ̀. Tó bá wá di àárọ̀ ọjọ́ kejì, ẹ̀là ẹ̀kọ yòókù tó kù, ó rọra bu ẹbu yẹn, ó dá òkèlè ẹ̀kọ yẹn, ó dá sí 16.
Ọ máa fi kan ẹbu yẹn, ọ máa gbé jẹ, ọ máa jẹ ìhòòhò náà lọ́ máa jẹ, ọ fẹ́ ìtògiri náà ni ọ máa jẹ. Orí awọ ọ̀gálà kan náà ló jókòó lé, ọ máa jẹ, ọ máa jẹ, ọ máa mú omi sí. Lílò rẹ̀ nìyẹn láàárọ̀. Wòmí, tó bá kọ́kọ́ lò bẹ́ẹ̀ nígbà 16, tó bá ṣe nǹkan oṣù lọ́wọ́, á pé òun ti ń ṣe nǹkan oṣù, òun lò lọ́wọ́ ní nǹkan oṣù bá dé, dá dúró. Tí nǹkan oṣù rẹ̀ bá lọ, kó tún bẹ̀rẹ̀. Ah! Iṣẹ́ yìí dáa gan ni. Ọmọ àgbàlagbà, àwọn àgbàlagbà náà mọ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ihun tí ń dènà oore rẹ, ọ máa rí. Ọ̀nà àbáyọ rẹ̀ yóò sì máa wá fún ọ. Àmọ́ ìwọ tó bá ń lo sẹ́ẹ̀rì, má yájú sí àgbàlagbà. Kò jẹ́ kí ìtọrẹ àánú rẹ kó pọ̀ dáadáa, kó máa ṣe sàrà gan-an. Ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́ yìí, ò gbọ́dọ̀ ya wọn o. Ò gbọ́dọ̀ ya wọn. Torí pé wọ́n máa wá lọ́mọdé, wọ́n máa wá lágbà, wọ́n máa wá léwúrẹ́, wọ́n máa wá lágùntàn. Wọ́n máa di nǹkan abẹ̀mí débi pé wọ́n fẹ́ máa wá fi tọ́ níjà pé só more àbò ní more. Iṣẹ́ ìdá, iṣẹ́ ìdá. Tó bá fẹ́ gba iṣẹ́ tí ó kó bá ọ, ó ti rí. Tó bá fẹ́ gba iṣẹ́ tí ó là ọ́, ó ti rí. Èmi wí fún yín, mo gbà á lọ́wọ́ àwọn tó bí mi bẹ́ẹ̀. Ẹ̀yin náà lọ lò ó, ẹ má fi ṣàwọn fún yàn. Gbogbo ẹni tó bá lò, ẹ ní jèrè tìjú ńbẹ̀. Kí ló mú mi fi iṣẹ́ yìí sílẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọ̀gá wa nínú ayé, èèyàn lè wà nínú ayé kan sọ pé ó ju gbogbo èèyàn lọ, àwọn tó mọ̀ jù wá lọ, torí wọn ló jẹ́ fílẹ̀, àti àwọn tí ń jàrán kan lórí nǹkan báyìí tí wọ́n fẹ́ ní, tí wọn ò ní, tí sì ń bẹ lọ́wọ́ àwọn kọ̀ọ̀kan. Tẹ́lẹ̀mí ìdá ọ́ bò báyìí, èmi fi kan lẹ́nu tọ́ mi. Wọ́n ti ẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọrú bẹ́ẹ̀ tí mo fi lẹ̀ mọ́ ta ń kókó, ṣùgbọ́n eléyìí mo fún yín lọ́fẹ̀ẹ́. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ìtọ́jú ewé àtegbò lélẹ́dùà ló fi ta wá lọ́rẹ. Ó fẹ́ tọ́jú ara rẹ ni. Kàn sí Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Má béèrè ìbéèrè lọ́wọ́ mi ní dán lóhùn o. Tí ohun tí mo bá sọ ò bá yé ọ, tún gbọ́ dáadáa, tún gbọ́ dáadáa, tún gbọ́ dáadáa, tún gbọ́ dáadáa. Ọgbọ́n báyìí, wọ́n tó wá fẹ́ máa béèrè béèrè, àǹfààní wà fún kẹ́ join private group wa. Owó ni wọ́n fi ń wọbẹ̀. Láti orílẹ̀-èdè Nàìjíríà, 10,000 ni. Wọ́n farabalẹ̀ gbọ́ béèrè dáadáa. Ó fẹ́ máa gbọ́ tó máa láre lọ́fẹ̀ẹ́ ni, láì sanwó. Àbọ̀pọ̀lọpọ̀ sẹ́mi gan ta ìfilẹ̀ tó fẹ́ máa gbà á máa fún ọ. Má béèrè ògùn mọ́, má béèrè olúgbòhùn, má béèrè ògùn àdá, má béèrè ògùn owó, gbogbo àwọn nǹkan yẹn má béèrè lọ́wọ́ mi ní dán lóhùn. Àmọ́ táyé rè ó fi wà ní gbẹdẹmukẹ, tí ò ní pé Mary òkú wa, Mercy òkú wa, fìyẹn lẹ̀. Ọ̀gbọ́n, fìyẹn lẹ̀. Wòmí o, ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó wá mi wá kọ́ pa aago mi o. Láti Kòròdú gáràjì, wọ mọ́tò tí ń lọ báyìí kù kọ́ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Kó tó wá mi wá pè mí. Tí nọ́mbà mi ò bá ti lọ, mi ò sí lórílẹ̀-èdè Nàìjíríà ni. Ní orílẹ̀-èdè Bẹ̀nẹ̀, láti Àjàṣẹ́, wọ mọ́tò tí ń lọ sí Tọ́pá, kọ́ bọ́lẹ̀ níbi ọjà Adégàkàn, níbi ẹ̀yìn ọjà Adégàkàn, kó béèrè bí wọ́n ti ń ta àṣẹkẹ́. Bá ti dé bí wọ́n ń ta àṣẹkẹ́, kó béèrè poissonnerie tó wà ńbẹ̀, bí wọ́n ti ń tẹja ta tọ́kì ní jẹ́bẹ̀. Tó bá ti débẹ̀, inú ilé ibẹ̀ ni ọ wọ̀. Má wá mi wá lálẹ́ o. Kò sáyé oorun lọ́dọ̀ mi o. Kò sáyé oorun o. Á dára fún wa o. Èyí ẹ bá gbé wá tá a bá mọ̀ pa rẹ̀, á dá yín padà lọ́dọ̀ àwọn bóyá tó lóyìnbó ló bá jẹ mọ́ ni, á sọ fún yín. Gba nọ́mbà yìí mọ́ ọ̀dọ̀ +2348032983298, WhatsApp number mi nù. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Ire kó máa jẹ́ ti gbogbo wa o. Á dára fún wa. Òkè òkun lọ́wọ́ àgbèrè ọ̀sàlẹ̀ wa ni. Iṣẹ́ ìwù tẹ́ ẹ bá bẹ̀ wá léyìí tá a kà kalẹ̀, tá a mọ̀ ń pa rẹ̀, tá à ń ṣe, àbá yín ṣe àgbè fún DHL. Àmọ́ ẹ má gbàgbé pé ẹ̀yin lẹ sanwó DHL o. Á dára fún wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bẹ̀ wá ń ṣe, ẹ máa ṣe sùúrù fún wa o. Omi pọ̀ ju ọkà lọ o. Èrò pọ̀ o. Èrò pọ̀ o. Iṣẹ́ sì pọ̀ ńlẹ̀ o. Á dára fún wa. Ire o. Ire o. Ire kàbìtì. Ẹ̀yin tẹ́ ti bẹ̀ wá ṣe tipẹ́, tẹ́ bá nídìí, tẹ́ bá ní complain, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Á bára wa sọ̀rọ̀. Ire o. Ire kàbìtì.